Ọjà kòkó yìí lọ.
Ayé mi sì máa dára jù sísìnyí lọ.
Lórúkọ Olúwa.
Ayé mi sì máa lógo ju bó ti wà yìí lọ.
Toráyé Jábésì dára, èmi náà máa borí.
Ìlàkọjá mi ò yóò borí.
Dandan ni.
Ilé ayé mi sì máa fọ́gbọ́n ọjà kòkó yìí lọ.
Ayé mi sì máa dára jù bó ti wà lọ. Sóòótọ́ ilé ayé mi tẹ̀ máa lógo jàkókò yìí lọ. Ohun tó wù tó jẹ́ ìlà kọjá àti dojúkọ mi, ó máa padà dẹ̀rí fún mi lórúkọ Olúwa. Ee, ìlàkọjá mi o, èmi ló máa ṣẹ́gun. Ilé ayé mi dẹ̀ máa fógo ọjà kòkó yìí lọ. Ee,
Ayé mi sì máa dára jù sísìnyí lọ.
ó máa dára.
Ayé mi sì máa lógo ju bó ti wà yìí lọ.
Nígbà tó bá dára kò ní ṣẹ́yìn rẹ rárá rárá ni mo sọ lórúkọ Jésù.
Ìlàkọjá mi èmi yóò borí.
Torógun kì í borí ọmọ Ọlọ́run.
Ilé ayé mi sì máa fọ́gbọ́n ọjà kòkó yìí lọ.
Ṣòro tí Ẹ́sítérì o, ọmọ ẹ̀rú lásán ni, ó padà dáyàbá láàfin Asuérùsì. Ohun tó wù kó jẹ́ dojúkọ àtìlàkọjá mi o, ó máa darí fún mi o lórúkọ Olúwa. Ìdojúkọ mi o, èmi ló máa ṣẹ́gun wọn. Ayé mi dẹ̀ máa fógo ọjà kòkó yìí lọ.
Ayé mi sì máa dára jù sísìnyí lọ.
Lórúkọ Jésù, ayé mi máa dára, ayé rẹ máa dára, ìdojúkọ rẹ máa ìlàkọjá rẹ máa dòun ọpẹ́ lórúkọ Olúwa, lórúkọ Jésù.
Ayé mi sì máa lógo ju bó ti wà yìí lọ. Ìlàkọjá mi ò èmi yóò borí. Ilé ayé mi sì máa fọ́gbọ́n ọjà kòkó yìí lọ.
Ebedi odò mu o, ará Gátì lásán, kèfèrí ni, ṣùgbọ́n Ọlọ́run yá ayé rẹ̀ padà, ó padà dẹni ńlá, ọba wọlé rẹ̀ jẹun. Kò sí ìdojúkọ tàbí ìlàkọjá èmi àti rẹ̀ yóò padà dẹ̀rí ni, ìwọ ṣá ti gbàgbọ́ mo wí.
Ayé mi sì máa dára jù sísìnyí lọ.
Yóò gbàgbọ́, ayé rẹ̀ máa dára lórúkọ Jésù.
Ayé mi sì máa lógo ju bó ti wà yìí lọ. Ìlàkọjá mi èmi yóò borí.
Ọlọ́run alágbára lọ́lọ́run wa máa yí padà tó máa sọ bíbí re, dandan ni ó máa padà.
Ilé ayé mi sì máa fọ́gbọ́n ọjà kòkó yìí lọ.
Tó bá ti gbàgbọ́ nínú Ọlọ́run rẹ, nínú Olúwa, ayé rẹ dẹ̀ máa fògo hàn dandan. Ohun tó wù kó jẹ́ ìdojúkọ àtìlàkọjá rẹ. Ṣòro tí Jábésì, ìyá rẹ̀ ló gbé ṣépè, ṣùgbọ́n lọ́jọ́ ọjọ́ kan Ọlọ́run yí ayé rẹ̀ padà. Olórí burúkú ọjọ́ sí, ó padà dolórí ire. Kí ni ìdojúkọ àti ìlàkọjá rẹ ọ̀rẹ́? Má rora rẹ bí o, ọ̀la rẹ dẹ̀ máa dára.
Ayé mi sì máa dára jù sísìnyí lọ.
Má rora rẹ ju bó ti yẹ lọ.
Ayé mi sì máa lógo ju bó ti wà yìí lọ.
Ayé rẹ sì máa dára, ayé mi dẹ̀ máa dára.
Ìlàkọjá mi èmi yóò borí.
Àjọ máa sọ̀rọ̀ pẹ́, àjọ máa sọ̀rọ̀ ẹ̀rí, àwa la máa borí.
Ilé ayé mi sì máa fọ́gbọ́n ọjà kòkó yìí lọ.
Nàìjíríà yìí sì máa dára o lórúkọ Olúwa. Ọ̀wọ́n máa dọ̀pọ̀, torí ọ̀wọ́n dọ̀pọ̀ ní Samaria, ọ̀wọ́n máa padà dọ̀pọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Èmi àti rẹ̀ sì máa ríre orílẹ̀-èdè yìí, kò ní ṣẹ̀yìn rẹ̀, kò ní ṣẹ̀yìn mi. Nígbà táyọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ìbàdí, àìlé ayé wa dẹ̀ máa fògo ọjà kòkó yìí lọ tó gbọ́.
Ayé mi sì máa dára jù sísìnyí lọ.
Ó di dandan,
Ayé mi sì máa lógo ju bó ti wà yìí lọ.
ó máa fògo hàn.
Ìlàkọjá mi èmi yóò borí.
Ayé mi àti rẹ ó máa padà kéde ògo Ọlọ́run rẹ lórúkọ Olúwa.
Ilé ayé mi sì máa fọ́gbọ́n ọjà kòkó yìí lọ.
Múra ṣàdúrà rẹ ọ̀rẹ́, òwúrọ̀ ayọ̀ rẹ fẹ́rẹ̀ mọ́. Òkùnkùn tó rí yẹn tó ṣú dẹ̀dẹ̀ yẹn, ó ń bọ̀ wá rọ̀jò àánú lémi àti rẹ lórí. Òjò ìṣelógo, òjò ẹ̀rí ńlá, òjò ayọ̀ ńlá, òjò ìtura ńlá ló máa rọ̀ lórí èmi àti rẹ. Má sọ ìrètí nù, ṣáà ti tẹ̀síwájú, torí Ọlọ́run lè tètò dára fáyé wa. Ayé wa dẹ̀ máa fògo ọjà kòkó yìí lọ.
Ayé mi sì máa dára jù sísìnyí lọ.
Lórúkọ Olúwa,
Ayé mi sì máa lógo ju bó ti wà yìí lọ.
lórúkọ Jésù.
Ìlàkọjá mi ò èmi
Bẹ́ẹ̀ni, Ọlọ́run. Lọ́dún yìí o, a ó fà mí gòkè síbi gíga. Ọwọ́ agbára Ọlọ́run o, á gbé mi sókè. Lójú rẹ̀ láṣẹ kò ní ṣẹ̀yìn rẹ̀ ṣógbọ́.
Nínú ọdún yìí o, ayé mi á kéde ògo Ọlọ́run. Lọ́dún yìí o, a ó fà mí gòkè síbi gíga.
Ibi gíga.
Á gbé mi sókè.
Èmi àti rẹ̀.
Lójú rẹ̀ láṣẹ kò ní ṣẹ̀yìn rẹ̀.
Nínú ọdún yìí o, ayé mi á kéde ògo Ọlọ́run sẹ́. Lọ́dún yìí o, a ó fà mí gòkè síbi gíga. Ọwọ́ agbára Ọlọ́run o, á gbé mi sókè. Lójú rẹ̀ láṣẹ sẹ́ kò ní ṣẹ̀yìn rẹ̀ ṣógbọ́.
Nínú ọdún yìí o, ayé mi á kéde ògo
Lọ́dún yìí ni mo wí.
Lọ́dún yìí o, a ó fà mí gòkè síbi gíga.
Ìtàn èmi àti rẹ̀ máa di testimony lórúkọ Jésù.
Á gbé mi sókè. Lójú rẹ̀ láṣẹ kò ní ṣẹ̀yìn rẹ̀.
Bẹ́ẹ̀ni, nínú ọdún yìí ò wà ní testimony ṣóògbọ́. Má rọra rẹ pé ayé rẹ máa fògo hàn o. Nínú ọdún yìí o, ògo Kristi máa tàn láyé mi. A ó fà mí gòkè síbi gíga ni mo wí. Ah,
Nínú ọdún yìí o, ayé mi á kéde ògo Ọlọ́run.
Ó máa kéde.
Lọ́dún yìí o, a ó fà mí gòkè síbi gíga.
Lọ́dún yìí.
Ọwọ́ agbára Ọlọ́run á gbé mi sókè.
Á fà mí sókè.
Lójú rẹ̀ láṣẹ kò ní ṣẹ̀yìn rẹ̀.
Nígbà tí ire ayọ̀ mi bá dé o, ó máa la ọ̀tàn ni, ó máa ṣojú rẹ̀, kò ní ṣẹ́yìn rẹ̀, torí wà bá mi dúpẹ́, torí wà bá mi yìn bàbá, wà lè kọrin ọpẹ́, iná ọpẹ́ mi ó máa tóbi o. Lójú rẹ̀ la ṣẹṣẹ́ kò ní ṣẹ̀yìn rẹ̀ tó bá
Nínú ọdún yìí o, ayé mi á kéde ògo Ọlọ́run.
Àti tìrẹ náà,
Lọ́dún yìí o, a ó fà mí gòkè síbi gíga.
àjọ máa fògo Ọlọ́run hàn ni.
Ọwọ́ agbára Ọlọ́run á gbé mi
Ọ̀rọ̀ èmi àti ẹ máa jọjá sọ́pẹ́ ni.
Lójú rẹ̀ láṣẹ kò ní ṣẹ̀yìn rẹ̀.
Nígbà tí ire ayọ̀ mi bá dẹ́sẹ̀, agrate, alpha fantabulous, aṣojú rẹ̀ ni kò ní ṣẹ́yìn rẹ̀ rárá rárá ni mo sọ. Ire mi aṣojú rẹ̀, ire rẹ̀ aṣojú mi. Ọlọ́run alágbára tèmi àti rẹ̀ sì yóò jọ dá wà láre. Mi ò ní sunkún lórí rẹ̀, ò ní sunkún lórí mi. Ire máa kárí gbogbo èmi àti rẹ̀, àtàwọn tó ń gbọ́, àtàwọn tí wọ́n jọ ń kọ́, àtàwọn tá ń jọ ń kọrin, àtẹlẹgbẹ̀lẹ̀ ẹ̀yìn mi àti ní stúdíò yìí. Ire Ọlọ́run.